Karim lè ní agídí bọ́ nǹkan ẹyọkan tí mi ní hard sínú resume mi ni pé kí n pààyàn.
Tó bá lè bí mi dáadáa, èmi máa sọ yìí pé alájà.
Ìgbónára àti tara ló ń sọ ohun tí mo sọ, mo kò jábọ́ dànù.
Ìjà tá à ń sọ yìí máa kò ń ṣe kékeré, ó tán lájú òṣìṣẹ́.
Aláàjì.
Kò gbọ́dọ̀ sí ilẹ̀kùn yìí fún yín kẹ́ jáṣẹ̀ wọnú ọdẹ ìwọ̀n láyé.
Kó lu agídí jù bẹ́ẹ̀ lọ, mo kọ́ ló máa pàṣẹ fẹ́mi.
Ẹ ṣí èrè ní. Mọ́ra alájẹjẹ báyọ̀ jẹjẹ báyọ̀ ní sáà
It's okay. Mo ní it's okay.
Ẹ wọlé ayé mi. Láì láì lọ́nà.
Ojú mi méjèèjì kò sọ fún mi ìdí tó fi
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Èmi.
Ẹ fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ mí lọ́wọ́. Èmi ò mẹ́ni kankan, mi tiẹ̀ fura sẹ́nì kankan rárá.
Ká ṣe bí ẹni orí o, àwa ń wò.